Ọkọ̀ dánfọ́ kọ lu ọlọ́kadà, èrò ẹ̀yìn ẹ̀ sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Béèyàn bá jorí ahun, bó bá rí bí mọ́tò akérò kan tí wọ́n ń pè ní dánfọ́ ṣe rún èrò orí ọ̀kadà kan àti ọlọ́kadà tó gbé èrò sẹ́yìn mọ́lẹ̀ wómúwómú lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 21 oṣù kínní ọdún 2024 yìí, kò sí kí ara má ṣe tọ̀hún bákan, nítorí pé lójú ẹsẹ̀ ni èrò kan tó wà lẹ́yìn ọlọ́kadà ọ̀hún ti kú pátápátá, ṣùgbọ́n tí orí kó ọlọ́kadà ọ̀hún yọ lọ́wọ́ ikú òjijì ọjọ́ náà. Aláròye gbọ́ pé agbègbè Bọ́ládé nílùú Ọ̀ṣọ́dì nípìnlẹ̀ Èkó ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Mọ́tò akérò dánfó kan èyí tí wọ́n ń pè ní Vanagon ló kọ̀ láti dúró lásìkò tí iná dá a dúró. Bó ṣe ń sáré lọ lẹ́lẹ́lẹ́ kọ́wọ́ àwọn agbófinró tó wà lójú títì má bàa tẹ̀ fóun tó ṣe yìí ló ti lọ kọlu ọlọ́kadà kan tó ń lọ jẹ́jẹ́ tó sì pa èrò tó gbé sẹ́yìn lójú ẹsẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún fẹ́ dá rògbòdìyàn sílẹ̀ lágbègbè náà nítorí àwọn ọmọ ọ̀tá ti fẹ́ lo ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti dá wàhálà ńlá sílẹ̀ láàrin ìlú. Àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ Lagos State Traffic Management Agency (LASTMA) ló wá pẹ̀tù sọ́kàn àwọn aráàlú náà tí wọ́n sì tètè darí ìgbòkègbodò ọkọ̀ lọ́jọ́ yìí. Alūkkóró àjọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Taofeek Adébáyọ̀, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 21 oṣù yìí sọ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lágbègbè Bọ́ládé nílùú Ọ̀ṣọ́dì nípìnlẹ̀ Èkó. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí kì í bá ṣe pé dẹ́rẹ́bà mọ́tò dánfọ́ ọ̀hún jánà ni tó sì ń sáré burúkú lásìkò ọ̀hún káwọn agbófinró má bàa mú un, ó ṣeé ṣe kó má lọ́ọ́ kọlu ọlọ́kadà tó ń lọ jẹ́jẹ́ tiẹ̀. Ó ní àwọn ti gbé òkú èrò tó kú níbi ìjàmbá ọ̀hún lọ sí mọ́ṣúárì kan nílùú Èkó. Bákan náà làwọn ti gbé ọlọ́kadà náà lọ sílé ìwòsàn ìjọba tó wà lágbègbè náà tó sì ti ń gbádùn díẹ̀díẹ̀ báyìí. Àwọn ọlọ́pàá tẹ̀sán agbègbè Akínpẹ̀lú ni wọ́n fa dẹ́rẹ́bà mọ́tò dánfọ́ ọ̀hún lé lọ́wọ́ kí wọ́n lè bá a ṣẹjọ́ lórí ohun tó ṣe yìí. Ọ̀gá àgbà àjọ LASTMA wàá gba gbogbo àwọn dẹ́rẹ́bà ọkọ̀ akérò gbogbo tó ń ṣiṣẹ́ nílùú Èkó nímọ̀ràn kí wọ́n bọ̀wọ̀ fún gbogbo òfin ìrìnnà nílùú Èkó. Bákan náà ló rọ àwọn ọlọ́kadà gbogbo pé kí wọ́n jáwọ́ nínú gbígbé ọ̀kadà gba ojúnà tí àwọn aláṣẹ ìjọba Èkó ti fòfin dè báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.